Ẹ káàárọ̀ o, ẹ káàsán o, ẹ káalẹ́ o, ẹ̀yin ará mi níbi gbogbo tẹ́ bá ti ń gbọ́ mi nílùú Nàìjíríà àti lórí èdè ibikíbi tí olúkálukú yín bá wà. Mo kí yín pé ẹ kú déédéé wòyí. Èmi arábìnrin yín ni mo tún wá ti ké sí yín o, arábìnrin yín Dr. Wunmi Lawal. Mo wá kí yín pé ẹ kú ìjàngbàdì, ìjàngbara. Ṣùgbọ́n kí n tó bá ọ̀rọ̀ mi lọ ní àárọ̀ yìí, mo fẹ́ wá dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjíire. Ẹ kú iṣẹ́ ribiribi tí ẹ̀ ń ṣe. Inú mi dùn pé a ti tají, àsàsùnpara gbogbo pálapàla rádaràda rédèrèdè tí àwọn agbénipa, àwọn afipábánilò, àwọn Fúlàní herdsmen tó ń ṣe, gbogbo ìlú tí wọ́n sí wa, àwa náà dẹ̀ ti já sí. Mi ò rò pa fẹ̀sùn àsùnpara mọ́ láti sìn yín lọ. Ẹ̀yin ará mi, ẹ kú iṣẹ́ ribiribi. Yorùbá Nation, Odùduwà Republic, ó ti bẹ̀rẹ̀ sí ní jẹ́ o. Ẹ máa dunnú, ẹ máa yọ̀, ṣùgbọ́n a gbọ́dọ̀ sùn para. Mo tún wá ta wá lóbolo, mo tún wá ta wá jí pé kí a má bẹ̀rù. Ogun ti wọlé, ṣùgbọ́n àwa pàápàá ti ṣetán. Gbogbo ohun tí ó bá máa gbà, òun la máa fi fún wọn. Ò ní fún wa lódindi, àwa gan ò ní gbà láàbò lọ́wọ́ wọn. Nínú ìtí àjọ bára wa wà yìí, àjọ máa kẹsẹ̀ bọ́nú ṣòkòtò kan náà ni. Mi ì dẹ̀ fẹ́ kẹ́ bẹ̀rù, torí pé kí ni? Ọlọ́run ò sí ní ẹ̀yìn alábòsí. Gbogbo ohun tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ ṣe màdàrú láti gbé ìbò 2023 jáde, kò ní ṣẹlẹ̀ o, àfi tí ò bá sí Ọlọ́run mọ́ ní sọ́mọ̀, tí ò bá sí lórí ìtẹ́. Gbogbo àwọn ajẹgúdújẹrá tó wà nú àwọn èèyàn tiwa gan alára, ó bẹ̀rẹ̀ láti Tinubu, Tinubu, Jagaban, Jagabandit, Jaga nonsense, Jaga addict tó ń gbégbá ìbò 2023, nígbà tó rí gbogbo ohun tá à ń sọ nípa ohun táwọn Fúlàní ń ṣe fún wa lórí ilẹ̀ bàbá wa, tó sì ló ń fẹ́ gbé igbá presidency ní year 2023. Ẹ mọ̀ pé olórí kò mọ̀ ọ́ rò, ó lọ́pọlọ but kò mọ̀ ọ́ lò. Mi ò mọ ohun tí màá fi pè. Tí n bá sọ pé ọmọ àlè ni, kò ká irú ìwà tó ń wù. Ṣùgbọ́n gbogbo agbára tó bá rò pé òun ní, gbogbo ohun tó bá fẹ́ ṣe concerning ní ìbò 2023, ó máa bú lọ́wọ́ ni ní agbára àwọn tó nílé ayé, àwọn agbára tó nílẹ̀, agbára Ọlọ́run tó jókòó sí sọ́mọ̀ tó ń dájọ́ àfẹ́yìn pẹ̀ràn. Tinubu ò ní rọ́nà gbégbà, kò ní rí bá ti ṣe. Tálàárọ̀ bá tì lẹ́yìn pé kó má nìṣó, alálẹ́ á máa yí dànù fún ni. Nítorí náà, ẹ̀yin èèyàn mi, mo kí yín, ẹ kú dànsákì, mo gbèdì fún yín, ẹ kú akitiyan. Àwọn alálẹ̀ àgbèyàn adúró tì yín. Ẹ má jẹ́ kó fomi ọbẹ̀ kó, ẹ má jẹ́ kó fi búrẹ́dì kó máa lúwa lọ́mi ọbẹ̀ jẹ́ o. Kí ẹnikẹ́ni, ènìyàn kẹ́nìyàn kó má bá wọn dá sí ọwọ́ election kankan, either election 22 ní o, 23 ní o, governorship election ní o. Ẹ̀yin tẹ́ wá wà ní senate, tẹ́ pé yín ní politician, òṣèlú, torí yín bá pé, tó bá jẹ́ nítòótọ́ ẹ kàwé, ẹ̀ka làákàyè, ẹ̀ka núwèé, ẹ̀ka táwé, ẹ mọ̀ pé 1999 constitution, rádaràda rédèrèdè ló wà ń bẹ̀. Tó bá wá jẹ́ pé n tẹ́ ń support nìyẹn, tó bá jẹ́ pé n tẹ́ ń support nìyẹn, á jẹ́ pé orí yín ò pé, á jẹ́ pé ẹ̀ ní làákàyè, á jẹ́ pé ẹ kàwé ni, ẹ̀ka làákàyè, ẹ̀ka ọgbọ́n orí. Ohun tí constitution yẹn tó ń sọ, tẹ bá kà jinlẹ̀, ẹ mọ̀ pé oko ẹrú lẹ wà. Iyekíye tí ẹ bá ń gbà ní senate, owó ẹ̀mí yín ló ń sọ fún yín. Lẹ́yìn tẹ bá gbọ́ owó yẹn tán, owó òkú lẹ̀ ń gbà, nítorí wọ́n fẹ́ sọ àwọn ọmọ bàbá yín, àwọn ọmọ ìyá yín, àwọn ìbátan yín, Fúlàní fẹ́ sọ wọ́n dẹrú, ẹ dẹ̀ ń defend the constitution tí ò mórí pípé wá, tó ń jẹ́ kẹ́yìn gan máa look like a stupid, stupendous, functional illiterate. Torí tẹ bá kà nǹkan tó wà ní constitution, ẹ mọ̀ pé kò mọ̀ gbọ́dá ni. Ńgbà tá a sì apartheid, tí Fúlàní fẹ́ jọba lórí gbogbo ẹ̀yin nations, tẹ́ mọ̀ pé kì í ṣe Fúlàní nìkan ló wà ní Nàìjíríà. Àwa Yorùbá wà ń bẹ̀, àwa Biafra wà ń bẹ̀, Calabar wà ń bẹ̀, Efik wà ń bẹ̀, Middle Belt wà ń bẹ̀. Fúlàní wá fẹ́ kóra wọn sínú gbogbo ìjọba Nàìjíríà, wọ́n wá ní káwa máa tẹ̀lé wọn. Ẹ rò pọ́ dẹ̀ ni wá, àbẹ̀rò pé àpònú gbogbo pálapàla. Ẹ̀yin governor, ẹ̀yà ẹ̀yà ta, ẹ jẹ́ kí orí yín kó pé. Gbogbo pálapàla tó ní wákìlì ń ṣe ní Ìbàràpá, ẹ̀yin OPC, ẹ̀ mú wákìlì, ẹ̀ mú lọ sọ́dọ̀ ọlọ́pàá. Kílẹ̀ àwọn wo lẹ́rù pé wà lọ́lọ́pàá? Kì í ṣàwọn ẹbí baba ńlá baba wọn lọ́wọ́ à ń bẹ̀. Àwọn bá yín látijọ́ tó ti ń pa àwọn ọmọ ìlú yín, ọmọ ìyá yín, ó di àwọn mélòó nínú Fúlàní tí ọlọ́pàá arrest tẹ́yìn wá fẹ́ mú ọ lọ fún ọlọ́pàá? Ọ̀rọ̀ díẹ̀ là ń sọ fọmọlúàbí o. Tó bá dénú yín, ó yẹ kó dodindi o. Gbogbo Fúlàní tẹ bá rí tó bá ń pa wá, tẹ mọ̀ pé murderer ni, tẹ bá mú dọ́dọ̀ ọlọ́pàá, á jẹ́ pé wọ́n ṣépè fẹ́yìn gan lára. Tí èpè ò bá fẹ́ mọ́ yín, ibi tẹ bá ká Fúlàní mọ́, ẹ jẹ́ kó wọlé. Ó ní láti wọlé lọ́bọ́ lọ́rùn ni. Àfi tó bá yẹ pé ẹ̀yin gan ẹ fẹ́ gba àbọ̀dì. Tẹ́ ẹ bá gbà àbọ̀dì, ibi tẹ bá ká wọn mọ́, ibẹ̀ náà ló máa parun sí o. Ṣé wàá rí gbogbo ẹ̀yin tẹ́ pera yín ní òṣèlú, tẹ́ ń dábàá mọ̀ pé ẹ fẹ́ ṣe 23 election, ah, tiyín bá yín, tiyín bá yín. Ṣùgbọ́n èèyàn ọmọ káàárọ̀ òjíire lọ̀rọ̀ mi ń bá wí láàárọ̀ yìí, ẹ má dá kankan nú àwọn olóṣèlú lóhùn o. Gbogbo ọpọlọ wọn, ìsàlẹ̀ ẹsẹ̀ wọn ló wà, wọ́n ti fi ń tẹ̀lẹ̀ báṣubàṣu. Tinubu ni, Sanwó-Ogbó ni, Sanwó-Okú ni, Mákindé ni, àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mọra wọn. Ẹ má dá wọn lóhùn o. Ẹ má jẹ́ kẹ́ni kankan tàn yín. Ó yẹ kẹ́yìn kan ti wise up, ó yẹ kan ti já yín sí, ó yẹ kẹ́ ti wise up. Ẹ má dá kankan nu wọn lóhùn. Agbẹ̀yìnbẹbọjẹ́ ni wọ́n, ajẹgúdújẹrá ni wọ́n, ajẹkẹ́nimáyò ni wọ́n. Tí ẹ bá tẹ̀lé wọn, it's like a blind man leading another blind man, inú kòtò ló máa jọjá sí. Ẹ má tẹ̀lé wọn o. Ẹ jẹ́ kí Ọlọ́run kó bá wa dá sẹ̀ríà fún wọn lódindi. Àwọn ló ń pè ní èkúté ilé tó fẹ́ jẹ wá run. Wọn ò dẹ̀ kíá àwọn tí yó bámbám, wọn ò kíá nípa ọmọ ẹnìkan kan tí ò ti jẹun. Ṣùgbọ́n tẹ bá gbà fún wọn, ẹ jẹ́ kán ba ayé yín jẹ́. Ẹ má dá wọn lóhùn o. Tí a bá gbọ́ òmìnira, ẹ rí ohun tí orílẹ̀-èdè Yorùbá tó máa ṣe fún yín, tó máa ṣe fún ọmọ yín, tó máa ṣe fún ọmọ ọmọ yín. Ẹ̀yin ìyá wa, mo ké pè yín, ẹ má jẹ́ gbé àkísà àǹkárá kan wá bá yín, kán pé rẹsì tòmátì alágolo wá bá yín, kán gbé indomie or whatever it is tán pè, kán wá gbé fún yín. Kí n ṣọmọ ẹbí o. Ọmọ aládé ni yín, ọmọ onírùkẹ̀rẹ̀ ni yín, ọlọ́gbọ́n olóye ni yín. Tẹ bá jẹ́ kí politician kan wá fi àǹkárá ₦2,000 kó wá fi gba destiny yín àtàwọn ọmọ yín lọ, tí yín á bá yín nìyẹn o. Ẹ ní sọ pé wọn ò bá yín sọ. Ẹ tají. Ìgbésí ilé ayé yín àti nǹkan tí Ọlọ́run tó ṣe sí ilẹ̀ orílẹ̀-èdè Yorùbá, ó ju gbogbo nǹkan táwọn politician yẹn tó fi ń gba ìbò yín lọ. Kò sí ìbò ní year 2023. Ṣẹgbọ́n tí mo sọ? Kò sí ìbò.